Ti dójú ẹ̀ báyìí o. Òṣèré tíátà yìí pariwo, "Ìtìjú ńlá lélẹ́yìí, ẹ má pè mí lóṣèré tíátà mọ́ o, àkóbá ńlá níṣẹ́ náà ti ṣe fún mi." Ó mà ṣe o, òṣèré mi-ín tún kú lójijì. Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Nígbà tí iná eré orí ìtàgé ṣì ń jó geere ńlẹ̀ wa, nígbà tóhun gbogbo ò tí ì dàrú bí ẹsẹ̀ télọ̀ gẹ́gẹ́ bó ṣe wà lásìkò yìí, iyì àtẹ̀yẹ ni wọ́n máa ń fáwọn òṣèré tíátà níbikíbi tí wọ́n bá ti rí wọn. Àpọ́nlé tíṣẹ́ náà ti mú bá ọ̀pọ̀ wọn kò kéré. Àǹfààní ńlá sì ni wọ́n máa ń jẹ́ ńdìí pé wọ́n jóṣèré tíátà. Ọ̀pọ̀ wọn ló ti lo àǹfààní pé wọ́n jẹ́ òṣèré tí wọ́n ti rán ẹlòmíín lọ sí Mẹ́kà. Àwọn tó ti tipasẹ̀ bẹ́ẹ̀ di èrò ìlú òyìnbó kò ṣeé fẹnu sọ. Ọ̀pọ̀ ohun tó yẹ kí wọ́n fowó ṣe ni wọ́n ń ṣe lọ́fẹ̀ẹ́ nítorí ìfẹ́ táwọn èèyàn ní sí wọn. Ó sì dàbíi pé ohun tó fà á nìyí tọ́pọ̀ èèyàn fi ń rọ́ wọnú iṣẹ́ náà, tó jẹ́ bó o bá rí eléyìí, yóò níṣẹ́ tíátà lòún fẹ́ ṣe, bó o rí tọ̀hún, yóò lóun ti dòṣèré. Ṣùgbọ́n ó jọ pé iyì àtẹ̀yẹ tí iṣẹ́ náà mú dání ti ń dínkù báyìí. Àwọn èèyàn ò sì fi bẹ́ẹ̀ káràmásìkí àwọn òṣèré ilé wa bí wọ́n ṣe máa ń ṣe tẹ́lẹ̀, nítorí àwọn ìwà kan tí wọn ò retí tí wọ́n ń bá lọ́wọ́ ọ̀pọ̀ nínú wọn. Wọ́n ti fẹ̀sùn yíyá aṣọ wọ̀ kan àwọn kan, wọ́n fẹ̀sùn gbígbàwìn góòlù, gbígbọ́ ọkọ ọlọ́kọ, gbèsè jíjẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kan àwọn kan nínú wọn. Àkóbá kékeré kọ́ sì ni àwọn kọ̀ǹda tó wà nínú ìrẹsì lára àwọn òṣèré yìí ti kó bá iṣẹ́ náà àtàwọn òṣèré ẹgbẹ́ wọn. Lára àwọn òṣèré tí ìwà àtiṣe àwọn ẹgbẹ́ wọn yìí ti ṣàkóbá fún ní arẹwà òṣèré kan tórúkọ rẹ̀ ń jẹ́ Ayọ̀bámi Oyinkan Òjó, tí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Oyita. Arẹwà obìnrin náà ti bọ́ síta báyìí, tó sì ti sọ pé káwọn èèyàn má pe òun ní òṣèré mọ́ o. Ó lóun kì í ṣòṣèré mọ́ báyìí, orúkọ òun ni kí wọ́n máa pòun, nítorí àìmọye àkóbá ni jíjẹ́ òṣèré ti ṣe fóun, nítorí bí wọ́n ṣe máa ń kó gbogbo àwọn pọ̀ tí ọ̀pọ̀ sì máa ń rí àwọn gẹ́gẹ́ bí èèyàn burúkú. Ṣé ẹrú kan ló ń múni búgbẹ́ ẹrú? Òṣèré náà lòun ò mọ ohun táwọn òṣèré obìnrin gbà lọ́wọ́ àwọn èèyàn báyìí, nítorí kò sóhun tóun lè fẹ́ ṣe tí wọn ò ní máa sọ pé àwọn ò fẹ́ òṣèré. Èyí sì ń wáyé nítorí àwọn ìwà táwọn òṣèré kan ti hù tí wọ́n sì ń fojú rẹ̀ wo gbogbo àwọn. Nínú àlàyé tí Oyita ṣe ló ti ní, ó ti sú mi báyìí pé kí wọ́n máa pè mí ní òṣèré. Ẹ jọ̀wọ́, ẹ má pè mí lóṣèré mọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn ni mo ti pa eré tíátà tì. Nígbà tí mo sì jẹ́ òṣèré pàápàá, mo lè fi gbogbo ọwọ́ sọ̀yà pé mi ò ṣe ohun tí ò dára kankan fún ẹnikẹ́ni. Láìpẹ́ yìí ni mò ń gbìyànjú láti ra ilẹ̀ kan nílùú Èkó. Ẹ jẹ́ mọ̀ pé mi ò rí ilẹ̀ yìí rà nítorí ìyàwó ẹni tó fẹ́ ta ilẹ̀ náà sọ pé ọkọ òun ò gbọ́dọ̀ tà fún òṣèré tíátà. Àsìkò kan wà tí mo fẹ́ rẹ́ǹtì ibì kan kí n lè máa lò ó fún okoòwò mi. Mi ò rí. Òmíì tí mo rí tó sì wù mí dáadáa. Nígbà tí ẹni tó mú mi lọ fẹ́ fi mí hàn ẹni tó ní ṣọ́ọ̀bù, tó sì ṣàlàyé fún un pé èèyàn dáadáa ni mí àti pé mi ò kì í gbé ní Nàìjíríà, mo kàn máa ń lọ, mo máa ń padà ni. Tó ní òṣèré ni mí. Bẹ́ẹ̀ nìyẹn ṣe gbọ́ pé òṣèré ni mí báyìí. Ó ní rárá o, òun ò fi lé òun rẹ́ǹtì fòṣèré. Kí wàá là ṣe gan-an? Kí wàá ní nǹkan tá a ṣe? Ní báyìí, mò ń bá ẹnìkan jáde tí mò ń fẹ́, mo sì nífẹ̀ẹ́ ẹni yìí dáadáa. Ọ̀kan nínú àwọn mọ̀lẹ́bí tàbí ẹni tó jẹ́ ọ̀rẹ́ sí i lọ bá a, ó sì sọ pé, wá o, ò lè fòṣèré o, nítorí wọ́n ti máa ń ṣoògùn jù. Ohun tó dùn mí jù ńbẹ̀ ni pé ẹni yìí ń tẹ̀lé mi lórí ìkànnì ayélujára. Tí mo bá kọ nǹkan sórí ìkànnì mi, ó máa sọ̀rọ̀ tó sì máa fi àmì ìfẹ́ síbẹ̀. Obìnrin ẹgbẹ́ mi ni o. Ṣùgbọ́n mo mọ̀ pé ẹni yìí kì í ṣọ̀rẹ́ mi, kì í ṣe ẹni tó ní èrò rere sí mi, nítorí mo mọ̀ pé tó bá ní èrò rere sí mi ni, tó sì rí ọkùnrin tó dáa tó fẹ́ fẹ́ mi, léyìí tí ìbá fi sọ pé lóòótọ́ ni wọ́n máa ń sọ pé àwọn òṣèré ò dáa o, ṣùgbọ́n mi ò tí ì ka ohun tí ò dáa kankan mọ́ ẹni yìí lọ́wọ́. Kí ló wáá dé? Kí ni òṣèré ṣe fún yín? Kò sẹ́ni tó tí ì sọ ohunkóhun tí ò dára nípa mi lórí ìkànnì ayélujára rí. Ìṣòro kan ṣoṣo tí ẹni yìí ní pẹ̀lú mi ni pé nítorí pé wọ́n ti sọ pé àwọn òṣèré kò dáa, ẹ̀yin náà sì ti gbà lọ́kàn yín pé a kò dáa. Ìwọ àǹtí tó ń tẹ̀lé mi lórí ìkànnì mi yìí, ǹjẹ́ ibikíbi wà tó ti rí i pé wọ́n sọ ohunkóhun tí ò dáa? Ǹjẹ́ ibikíbi wà tó ti rí i pé wọ́n sọ ohunkóhun tí ò dáa nípa mi? Kí ni mo wá ṣe fún ẹ? Àfi tí ò bá sọ́lọ́run lókè nìkan ló kù o. Mo tún ń tún sọ pé àfi tí ò bá sọ́lọ́run lókè nìkan ló kù. Mo sì fẹ́ kí ẹ̀yin tẹ́ ẹ máa ń ba òṣèré lórúkọ jẹ́ káàkiri nítorí nǹkan tí ẹnìkan gbé jáde nípa òṣèré kan, tó sì jẹ́ pé lọ́pọ̀ ìgbà ohun tí wọ́n gbé jáde náà kì í ṣe òótọ́, bẹ̀rù Ọlọ́run o. Mò ń wá láti sọ̀rọ̀ síta nítorí pé ó ti sú mi. Tí wọ́n bá mú wa wá gẹ́gẹ́ bí ìyàwó sínú ìdílé yín, ẹ máa sọ pé ìdílé yín ò lè fi òṣèré gẹ́gẹ́ bí ìyàwó.
Bí wọ́n bá mú wa wá gẹ́gẹ́ bí ọ̀rẹ́, bá a bá ń lọ, ẹ máa ní kí ló ń ṣe léyìí, kí ló dé tó ń ṣakọ, kí wàá la ṣe fún yín gan-an. Ìwà yìí ń bà mí lọ́kàn jẹ́, ó sì mú kí gbogbo nǹkan sú mi. Mo ti fẹ́ ṣe fídíò tí mò ń ṣe látọdún tó kọjá tí mo ti fẹ́ ralẹ̀ yẹn, ṣùgbọ́n mo kàn tún mójú kúrò ńbẹ̀. Mo ní ẹ̀san pé mo jẹ́ òṣèré ni mò ń rí yìí. Ṣé ẹ̀ṣẹ̀ wá ni pé ká ní ẹ̀bùn ká sì máa lò ó ni? Èmi ò kì í ṣòṣèré mọ́ o. Fíìmù tí mo ṣe gbẹ̀yìn, níṣe ni mo máa tà á tí mo máa fún àwọn ọmọ aláìní lówó rẹ̀, nítorí ó tiẹ̀ ti sú mi. Ó ti sú mi pé kí wọ́n máa pè mí ní òṣèré. Ẹ jọ̀wọ́ nítorí Ọlọ́run, ẹ yé pè mí ní òṣèré o, eléyìí ti pọ̀ jù. Ibi tí òṣèré náà sọ̀rọ̀ dé nìyí tó fi bú sẹ́kún, ló bá tún ní, mo ti sunkún darí lónìí. Kì í ṣe pé mò ń sunkún nítorí pé mo pàdánù ọkùnrin tó fẹ́ fẹ́ mi náà tí ò fẹ́ mi mọ́, kò tiẹ̀ kàn mí, nítorí fóun pàápàá láti gbà pé ohun tí wọ́n sọ ń pa mi òótọ́ ni, kò dáa tó. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn yìí ń borúkọ wa jẹ́, ọ̀pọ̀ nǹkan tí kì í ṣe òótọ́ ọ̀rọ̀ ni ẹ̀ ń sọ nípa wa. Ṣe bẹ́yìn náà lẹ́jẹ̀ lọ́rùn, ẹ sì ní mọ̀lẹ́bí láàrin wa. Mò ń ṣiṣẹ́ takuntakun fún ohun tí mo jẹ́ ni. Lọ́pọ̀ ìgbà ni mo máa wà ní UK tí màá ṣiṣẹ́ fún bíi wákàtí 12 sí 14 láti tu owó jọ. Kẹ́ ẹ wá bọ́ síta, kẹ́ ẹ wá máa ṣàwọn ohun tó lòdì tí kì í ṣòótọ́ ń pa wa nítorí pé ẹ rí mi lórí tẹlifíṣàn. Lọ́kọ̀ọ̀kan èjèèjì ni mò ń tu owó mi jọ. Tí mo bá lọ fọ́lùdé, ọ̀kọ̀ọ̀kan ni mo máa ń sanwó yìí. Mo kàn jẹ́ obìnrin kan tó fẹ́ràn láti gbádùn ayé mi ni, nítorí mo ti jìyà jù ńgbà tí mò ń dàgbà. Mo sì ti bá ọkàn mi pinnu pé àwọn owó tí mò ń rí díẹ̀díẹ̀ yìí, mo fẹ́ ná owó mi kí n gbádùn rẹ̀ ni. Àyàfi tó bá jẹ́ pé mo ní bàbá àṣàlẹ̀ níbikíbi. Ìwọ àǹtí tó lọ sọ ìsọkúsọ ń pa mi, èmi kọ́ ni mo kó bá ẹ o. Mi ò tiẹ̀ nífẹ̀ẹ́ sí ọkùnrin náà mọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ yín kàn sú mi ni. Ó sú mi bí ẹ̀yin èèyàn ṣe máa ń fi ìfẹ́ hàn sí wa fún ìṣẹ́jú kan, tẹ́ ẹ máa sọ fún wa pé ẹ nífẹ̀ẹ́ wa láàrin ìṣẹ́jú kan. Tá a bá sì wá ṣe ìṣiṣẹ́ àṣìṣe kan báyìí, ẹ máa kọ̀yìn sí wa, ẹ máa bẹ̀rẹ̀ sí í bú wa, ẹ máa bẹ̀rẹ̀ sí í halẹ̀ mọ́ wa, ẹ máa bẹ̀rẹ̀ sí í sọ àwọn ọ̀rọ̀ burúkú láti bà wá nú jẹ́. Tó bá jẹ́ obìnrin míì tí kì í ṣòṣèré ló lọ ṣèyàwó kejì nílé ọkọ, ẹ ní irú ohun tó burú ń bẹ̀. Ṣùgbọ́n tó ṣèré bá ṣèyàwó kejì lọ́ọ̀dẹ̀ ọkùnrin kan, wàhálà bẹ̀rẹ̀ nìyẹn, bíi pé àwọn pàápàá kì í ṣe èèyàn. Mi ò tiẹ̀ bìkítà ohun tẹ́nikẹ́ni bá fẹ́ sọ ń pa mi pẹ̀lú eléyìí. Mi ò tiẹ̀ kúkú ní ka èsì tí ẹ bá fi sí i, kò kàn mí. Bó bá ṣe wù yín ni kẹ́ ẹ bú mi. Ṣùgbọ́n o, ìwọ tí o bá ti bà mí lórúkọ jẹ́ lọ́nà kan tàbómìí, Ọlọ́run máa jà fún mi. Ohun tí òṣèré yìí gbé jáde nìyí, táwọn èèyàn kan sì bẹ̀rẹ̀ sí í káàánú àwọn òṣèré tí wọ́n ń sọ pé kì í ṣe gbogbo wọn náà ni ò dáa, ṣùgbọ́n àwọn tí ò dáa tí wọ́n ti fi ìwà àti ìṣe wọn ba iṣẹ́ náà jẹ́ ló pọ̀ jù. Obìnrin kan tó bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ lórí fóònù, abilékọ Oyèsíjì, sọ pé lóòótọ́ ni kò síbi tí wọn kì í ti kó adìẹ alẹ́, kò síbi tí ìṣe ò sí, ṣùgbọ́n nítorí pé àwọn òṣèré wà lójú táyé tí gbogbo èèyàn sì ń rí wọn làwọn èèyàn fi máa ń fojú ìranù bẹ́ẹ̀ wò wọ́n. Àṣà tí róṣèré tó wà nílé ọkọ tó sì ń ṣe dáadáa, tó sì ń ṣe dáadáa nílé ọkọ rẹ̀ di bá a ṣe ń sọ yìí. A sì ráwọn òṣèré tí wọ́n fi ìlọ̀kulọ̀ lọ̀ wọ́n tí wọn ò gbà. Ṣe béèyàn ní Táwa Ajíṣefínní, bó tilẹ̀ jẹ́ pọ́kùnrin tó ti bímọ rí ló fẹ́. Ọmọbìnrin náà ti sọ ní gbangba rí pé wúńdíá lòun bá délé ọkọ òun, òun ò lájọṣepọ̀ pẹ̀lú ọkùnrin rí tóun fi fẹ́ ọmọkùnrin náà. Abilékọ Ṣadé Jẹ́ńyọ́ sọ ń tiẹ̀ pé lóòótọ́ ibi gbogbo làwọn ìwà tí ò dáa wà, kò sì sí iṣẹ́ tí ò ní ìwà ìbàjẹ́ tirẹ̀ nú, ṣùgbọ́n tẹ̀yìn òṣèré yìí ti pọ̀ jù. Ọ̀pọ̀ nù yín ló jẹ́ pé ìṣekúṣe ni wọ́n bá dédìí iṣẹ́ náà, àti pàṣẹwó tààrà ni wọ́n látilẹ̀, wọ́n kàn fi iṣẹ́ náà bójú ni. Èyí ló máa ń jẹ́ kí wọ́n kó gbogbo yín pọ̀. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo mọ àwọn òṣèré kan tí kì í ṣe àlè kan tàbí méjì ni wọ́n ní. Wọ́n máa ń pààrọ̀ ọkùnrin bí ẹ ń pààrọ̀ aṣọ ni. Àwọn míì sì wà nílé ọkọ tí wọ́n tún ń ṣèṣekúṣe kiri. Ṣùgbọ́n a kò lè sọ pé gbogbo òṣèré náà ni kò dáa, tàbí pé kò sí èyí tó jẹ́ pé kò ní bàbá ìsàlẹ̀ nù wọn. Ìlú yìí náà la wà tí Wùmí Toríọlá fi bọ́ síta tó ní ṣé owó òun lòun ń jẹ, òun ò ní bàbá ń gbẹ́jọ́, òun ò sì ní bàbá ìsàlẹ̀, òun ò sì bá wọn ṣe ohun tí àwọn kan ń ṣe tí òun ò sì bá wọn ṣe ohun tí àwọn kan ń ṣe kí wọ́n lè débi gíga. Kódà ó jáde ńgbà náà pé ẹnikẹ́ni tó bá mọ bàbá ìsàlẹ̀ òun tàbí tó bá gbóhùn fún ọkùnrin kan rí kó wáá sọ. Èyí túmọ̀ sí pé irú àwọn ìwà rádaràda bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ láàrin àwọn òṣèré, ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà kì í ṣe gbogbo wọn. Alàgbà Agboola sọ ń tiẹ̀ pé ṣé ẹ rọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹrú kan ní í mú ní búgbẹ́ ẹrú ni. Kì í ṣe pé kò sáwọn òṣèré tó dáa tí wọ́n dára wọn lójú, tó sì jẹ́ pé iṣẹ́ ọwọ́ wọn àti ẹ̀bùn tí Ọlọ́run fún wọn ni wọ́n ń jẹ.
Ṣùgbọ́n ọ̀lẹ làwọn míì, béèyàn bá wéré wọn pàápàá yóò ti mọ̀ pé wọn ò ní ẹ̀bùn kankan báyìí, bóyá ọ̀nà ẹ̀bùrú ni wọ́n gbà gòkè ni wọ́n fi débi tí wọ́n dé lónìí. Ìmọ̀ràn mi ni pé àwọn àgbà ẹgbẹ́ náà gbọ́dọ̀ ṣe àtúnṣe tó bá yẹ sí òfin wọn, léyìí tó fi jẹ́ pé àwọn tó bá lẹ́bùn ni wọ́n ó máa gbà síṣẹ́ náà, kì í ṣerú ògiri wá. Ní ti abilékọ Fúnkẹ́ Òjó, ó ní ní tèmi, níṣe ni àánú àwọn òṣèré yìí máa ń ṣe mí nítorí àwọn oríṣiríṣiì ìṣòro tí wọ́n ń kojú lọ́wọ́ aráàlú, bí wọ́n ṣe máa ń bú wọn, tí wọ́n máa ń fi wọ́n ṣe yẹ̀yẹ́, tí wọ́n sì máa ń sọ̀rọ̀ àbùkù sí wọn. Ohun tó máa ń dùn mí níbẹ̀ ni pé ọ̀pọ̀ àwọn tó ń bá àwọn òṣèré yìí ń ṣe ohun tó burú, ọ̀pọ̀ àwọn tó ń bá àwọn òṣèré yìí ń ṣe ohun tó burú ju tiwọn lọ, ṣùgbọ́n torí pé kò hàn síta láyé ò fi mọ̀. Tá a bá ní wọn ní ẹ̀gbọ́n, ọmọ tàbí àbúrò, ṣá máa ní káyé wọn bàjẹ́ ni, àbá máa sọ pé kí wọ́n má lọ́kọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti lé rere wá tí wọ́n sì lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n ojú tí wọ́n fi ń wo àwọn tí ò dáa láàrin wọn ni wọ́n fi ń wo gbogbo wọn. Àti pé ohun tí àwọn ẹgbẹ́ wọn pàápàá máa ń sọ nípa wọn máa ń jẹ́ kí àwọn èèyàn fẹ́ gbọ́ ọ̀pọ̀ nǹkan tí wọ́n ń sọ nípa wọn gbọ́. Bí wọ́n bá ń pèèyàn lólè, kò yẹ kó máa gbọ́mọ ẹran jó. Ṣùgbọ́n o, níṣe ló dàbíi pé ohun tó wà lọ́kàn àwọn òṣèré ni Òyìtà gbé jáde, nítorí òṣèré míì, Jinad Abibat Adunni, tí gbogbo èèyàn mọ̀ sí Mojinat ti jáde, tóun náà sì kí ohun tí òṣèré àkọ́kọ́ sọ lẹ́yìn. Ó ní, ẹ jọ̀ọ́, kí làwọn òṣèré ṣe, pàápàá jùlọ àwa tá a jẹ́ obìnrin? Bí wọ́n bá mú wa wá sílé yín, ẹ máa sọ pé kí wọ́n má fẹ́ wa. Kí la ṣe gan-an? Èèyàn làwa náà, èèyàn ni wá. Gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe làwa náà ń ṣe. Tẹ́ ẹ̀ bá lówó lọ́wọ́, àwa náà kì í lówó lọ́wọ́ ńgbà míì. Bí ọkàn yín bá rẹ̀wẹ̀sì, ọkàn tiwa náà máa ń rẹ̀wẹ̀sì. Ó lọ́jọ́ kan tẹ́nìkan sọ fún mi pé kí n ṣe nǹkan kan báyìí, ṣùgbọ́n tí mo sọ fún un pé mi ò kì í ṣe é, ohun tó sì sọ fún mi ni pé ṣé báwọn òṣèré ẹgbẹ́ rẹ, kódà tí wọ́n lórúkọ jù ẹ́ lọ ń ṣe é, kí ló ṣe pàtàkì inú tiẹ̀ tó fi ní o kò lè ṣe é? Mo wá ṣàkíyèsí pé ó kàn sọ ọ́ ni, nítorí pé ó ti gbọ́ ọ níbì kan ló fi sọ bẹ́ẹ̀, kì í ṣe pé ó ṣẹlẹ̀ tàbí ó ní irú ìrírí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ. Èmi náà ti fẹ́ gbà lérí tí láńlẹ́dì sọ pé àwọn ò lè gba òṣèré. Mo wá sọ fún wọn pé tọ́lọ́run bá kọ pé ibẹ̀ ni màá gbé, tó bá sì máa tù mí lára, ẹ máa fún mi. A ò sọ̀rọ̀ ju wákàtí kan lọ tíyà náà fi fún mi léyìí. Ọdún 7 ni mo lò ń bẹ̀. Ohun gbogbo tó yẹ ní ṣíṣe ni mò ń ṣe. Ìgbà tí mo fẹ́ kúrò pàápàá, níṣe nìyá náà ń bẹ̀ mí pé kí n má kúrò. Èèyàn làwa náà. Mo sì fẹ́ fi àsìkò yìí rọ àwọn òṣèré ẹgbẹ́ mi tí ẹ bá ń ṣe nǹkan aburú, ẹ lọ jáwọ́ ńbẹ̀, nítorí ó máa máa kó bá àwọn òṣèré tí kì í ṣèèyàn burúkú. Kò túmọ̀ sí pé nítorí pé ẹnìkan náà àwọn òṣèré ṣe nǹkan kan, gbogbo wa la ṣe é. Ó mà ṣe o, òṣèré tíátà yìí kú lójijì. Lásìkò tá a wà yìí, àwọn ẹgbẹ́ òṣèré Yorùbá ti tún pàdánù ọ̀kan nínú wọn, Taiwo Adésínà, táwọn olólùfẹ́ mọ̀ sí Elégbèje Àdó. Bàbá náà ló kú lẹ́ni ọdún 76 lẹ́yìn àìsàn ráńpẹ́ tí wọ́n ló ṣe é. Lóòótọ́ ló ti ṣe díẹ̀ tí wọ́n ti gbúròó ọkùnrin náà, nítorí ìgbà kan wà tó pa eré tíátà tì tó sì gbàṣẹ́ Olúwa. Ṣùgbọ́n pẹ̀lú rẹ̀ náà, ọkùnrin náà tún padà sídìí iṣẹ́ tíátà, bó tilẹ̀ jẹ́ pé èyí tó jẹ mọ́ ẹ̀sìn onígbàgbọ́ ló kù tó ń gbé jáde. Àfi bó ṣe di ọjọ́ 29 oṣù kẹfà tá a ṣẹ̀ṣẹ̀ lò kọjá yìí, táriwo gbàgbóró pé ọkùnrin tó ti kópa nínú oríṣiríṣiì eré àgbéléwò ńlẹ̀ wa náà ti dágbére fáyé lẹ́yìn àìsàn ráńpẹ́. Ó ṣeé ṣe káwọn ọmọ tó wà lóde báyìí má mọ ọkùnrin onítìátà tó ti di ìránṣẹ́ Ọlọ́run yìí dáadáa, nítorí ó ṣe díẹ̀ tó ti kópa nínú eré, ó sì ti lé lógún ọdún dáadáa tó ti ń bá kinní náà bọ̀ kó tó gba iṣẹ́ Olúwa. Kì í sì ṣàsọdùn rárá pé Elégbèje Àdó ti kópa nínú fíìmù tó lé lọ́gọ́rùn-ún dáadáa nígbà ayé rẹ̀. Eré tó sọ ọ́ dolókìkí ní eré tẹlifíṣàn kan tó ṣe lọ́dún 1991, èyí tí wọ́n pè ní Elégbèje Àdó, níbi tó ti kópa Elégbèje Àdó, èyí tí wọ́n fi ń pè é títí tó fi jáde láyé. Ipa ọba, olóyè, babaláwo, pásítọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló máa ń sábà kó nínú eré. Lára àwọn fíìmù tó ti kópa ní Kádàrá Mi, Àgékù Àbẹ́là, Àkekèé, Ọkọ Àbíkú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọdún 2018 ló pa iṣẹ́ tíátà tì tó sì gbájúmọ́ iṣẹ́ Olúwa. Nígbà tó di ọdún 2025 ló bẹ̀rẹ̀ sí gbé fíìmù tó jẹ́ ti àwọn onígbàgbọ́ jáde. Lára eré tó ṣe ńgbà náà tó jẹ́ ti ìgbàgbọ́ ní Ẹgbẹ̀rún Ọdún, 1000 Years. Ó jẹ́ ẹnìkan tí èdè Yorùbá dá lẹ́nu rẹ̀ tó sì mọ̀ nípa àṣà àti ìṣe Yorùbá dáadáa. Ọ̀pọ̀ àwọn òṣèré ni wọ́n sì ń kí ara wọn kú ara fẹ́ra kù, táwọn olólùfẹ́ ọkùnrin náà pàápàá sì ń dárò àgbà òṣèré tó lọ láàrin wa pé kọ́lọ́run tẹ́ ẹ sí afẹ́fẹ́ rere.